Bàbá Ọlọ́wẹ̀ẹ́rẹ́, àgbà ajíhìnrere nìbàdàn, jáde láyé. Gbajúmọ̀ ajíhìnrere ní ẹni tó tún jẹ́ olùdásílẹ̀ ìjọ CAC Òkè Agbára tó wà ládùúgbò Aṣí ní Bódìjà nìbàdàn, Wòlíì Michael Ọjọ́ Ọlọ́wẹ̀ẹ́rẹ́, tọ́pọ̀ èèyàn túmọ̀ sí Bàbá Ọlọ́wẹ̀ẹ́rẹ́, ti jáde láyé. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 5 oṣù keje yìí ni wòlíì náà dágbére fáyé nílé ẹ̀ tó wà ní Aṣí nítòsí Bódìjà nílùú Ìbàdàn. Adẹ́rìn-pọ̀ṣónú ní wòlíì Àrólé náà fìdí ìròyìn yìí múlẹ̀ lórí òpó ìkànnì ayélujára rẹ̀ nígbà tó ń ṣèdárò Bàbá Ọlọ́wẹ̀ẹ́rẹ́ tọ́pọ̀ èèyàn tún mọ̀ sí Bàbá Automatic. Ó ní inú òun dùn pé òun gba àmì òróró wòlíì yìí nígbà tó fi wà láyé. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ pàtó ọdún náà, lọ́jọ́ 9 oṣù kẹsàn-án ní gbogbo ayé gbà pé wọ́n bí Bàbá Ọlọ́wẹ̀ẹ́rẹ́, ó sì jẹ́ ọ̀kan nínú àwọn wòlíì tí wòlíì Ayọ̀ Babalọ́lá ta àmì òróró lé lórí. Lọ́dún 1978 ló ti dá ìjọ CAC Òkè Ìmọ́lẹ̀ sílẹ̀, tó sì ń darí ìjọ ọ̀hún nílùú Ìbàdàn títí dìgbà tó fi dágbére fáyé yìí. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.